Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yeah, good evening. Kálẹ́. Mo ti ní àpàdé ní alẹ́. Lizzy, sọ fún àwọn ọmọ ẹ, ẹ̀yin tẹ́ fẹ́ ṣé ẹ fẹ́ gba péjì mi, ẹ kú sọ fún mi pé ẹ fẹ́ gba péjì mi. Ká ní ẹ sọ fún mi pé ẹ fẹ́ gba péjì mi nsìn, màá lè filẹ̀ fún yín. Yìí tẹ̀ ń ṣe yóò pè yín. Ẹ wá máa send the spam email. Please verify. Ṣé dandan ni mo fi ń verify ni? Ọ̀dẹ̀ wá ní ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ibi tẹ́ ẹ yọ ọ̀dẹ̀ dé. Ẹ́ ibi tẹ́ ẹ ya ọ̀dẹ̀ dé. Ẹ mọ̀ pé nǹkan kan wà tó yé yín. For the fact that pé o mọ email mi, ìyẹn ò sọ pé email yẹn ló wà link sí Facebook yìí. Ah. Kí ló máa ń ṣe yín náà? Kí ló máa ń ṣe yín? Ẹ wá máa send email sí email yẹn ò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Facebook. Anyway, ọ̀rọ̀ Fọlá ni a gbé wá. Ọ̀rọ̀ yẹn ni a gbé wá. Kò dẹ̀ dáa kí ọ̀rọ̀ yẹn pọ̀. Àbá bá ṣe ń wọlé, ẹ máa bá wa ṣe ẹ̀. Torí ọ̀rọ̀ yẹn pọ̀, ó yẹ ká wo kí ni Fọlá sọ. Ọ̀rọ̀ yẹn ó ti pọ̀ jù. Mo tiẹ̀ mọ̀ pé yìí tá a máa bá ní èní nìyẹn. Ṣùgbọ́n ẹjẹ́ bóyá nígbà míì wà, èèyàn máa ń ṣe bí odi. Aha. Ah, ibo ni ká ti bẹ̀rẹ̀? Ẹjẹ́ àgbẹ̀dẹ 100, tá a bá ti dé 100 á bẹ̀rẹ̀. Bí wọ́n mo fẹ́ àwọn ọ̀rọ̀ kan wà ńbẹ̀ tí ó ṣeé ṣe kó má yé Lizzy. A máa fi yé pé nǹkan tó ń sọ ń bì í rèé. Torí ọmọ yẹn challenge ẹ̀ tó pọ̀. Èmi ò dẹ̀ fẹ́ gbọ́ pé ẹ wọ́n ti ní májà o, ọ̀rọ̀ wọn ní májà kọ́ leléyìí o. Fọlá bínú tán wá ni o, nígbà tó ń ṣe tiẹ̀ kò sẹ́ni tó ní kó májà o. Èèyàn kan ò sọ pé májà o. Nígbà tó ń bú ọmọ yẹn, kódà ó tún gbé ọmọ yẹn, ó tún kó àwọn ọmọ ẹ̀, ó tún kó wọn lọ sídìí Ògún, ó ń ṣépè fún wọn. Ó wá dá ẹ lóhùn sìn. Àwa fẹ́ wo ibi tó fẹ́ gbé gbà. Mo fẹ́ wo ẹni tó fẹ́ gbèjẹ, bóyá àwọn náà ló dẹ̀ máa gbèjà rẹ̀ ẹni, bọ́ mo fẹ́ wò ó. Báwo ló ṣe fẹ́ gbèjà rẹ̀? Ṣé àbí ká máa kọrin alákọ̀rí tilẹ̀kùn mọ́rí kò lè bóde fún ẹni? Ẹbí wọ́ríọ̀ ló pe rẹ̀.
Èmi tí mo sọ pé kò sí nǹkan kan tó ń jẹ́ warrior, wọ̀wọ́ ló wà. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Èèyàn á pèrè ń warrior, ẹ mọ̀ nǹkan tó ń pè ń warrior di akíkanjú ogun, always ready ni. Tógun bá wà, Fọlá wá jáde ń ṣẹjá gbọ̀ngàn tí Fọlá wí. Ẹ yá gbọ̀ngàn tó wí.
Play ẹ̀ kankan bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kí n kàn ẹ mọ̀ kí n má play ẹ̀. Ṣẹ́rí, kí lorúkọ ọmọ yìí? Ìwọ ni mo wá jẹ́ ní wọ́n nìyí o. Lizzy Anjorin.
Ṣẹ́rí.
Mo wá jẹ́ wọ́n nìyí. Ó ti yẹ. Mo wá jẹ́ ní wọ́n nìyí.
Fọlá dúró. Ṣẹ́rí title warrior yẹn, ó dàbí a máa change ẹ̀, a máa gbé fún Fọlá. Because ìwọ tó o pé rẹ̀ ń warrior, ó lè bold pé à lágbáyà mò ń bá wí o. Kódà Fọlá gan tún bẹ̀rù ẹ̀, wọ́n máa ní ẹnu ṣó, ẹnu ṣó. Fọlá wá dé tán, ó ní kí ni wọ́n tiẹ̀ ń pè ẹ́? Ó bí ó downgrade ẹ̀. Kí ló tiẹ̀ pé rẹ̀? Ó ní òun wá, ó ní Lizzy Anjorin, ó pè tán ni. Fọlá jáde tán, ó ní Lizzy Anjorin, mo wá já ẹ́ ń wọ́nì ni. Wàá rò pé ayé 2020 ní àwà yìí táwọn pariwo Sàríyù, tó bá tó bẹ̀ pariwo Sàríyù, ó challenge ẹ. Ẹ jẹ́ àgbọ́ lọ́jà rẹ̀.
Sórí, ṣo mọ̀ pé o ti ń ṣe orí burúkú láti jọ ìmúdákẹ́, mi ò sọ̀rọ̀.
Ó ní Lizzy, gbogbo Nàìjíríà ló mọ̀ pé òun ṣorí burúkú. Fọlá tún wá gbé tán, ó ní ṣọmọ pé ó ti ń ṣorí burúkú láti jọ ọjọ́ yìí, òun ò dẹ́ ẹ lóhùn lóòótọ́, kò dẹ̀ dẹ́ ẹ lóhùn. Ó challenge ẹ. Ìwọ ló máa ń pe rẹ̀ ń warrior, ìwọ ló gánú ayé. Òun wá ń sọ fún ẹ pé ṣó o mọ̀ pé orí burúkú tó ń ṣe, mo kàn decide láti máa dẹ́ ẹ lóhùn. Ó lóun decide ni, kò yẹ pé òun ò lè dẹ́ ẹ lóhùn, ṣùgbọ́n wọ́n wá ń wò ó pé ok, bóyá orí burúkú yà á stop tó ń ṣe yìí. Ó wá rí i pé kò stop. Ìdí tó fi wá fún ẹ wọ́nì nìyẹn pé àá tí wọn bá tiẹ̀ ń ṣorí burúkú, ó máa ń ní stop. Ó wá wò ó pé tí wọn bá tiẹ̀ ń ṣorí burúkú, ó máa ń ní start date, ó tún máa ń ní end date. Ó wá rí i pé orí burúkú ẹ̀ ò end. Ìdí tí Fọlá fi jáde nìyẹn. Èmi ń sọ fún ẹ, ó yá.
Boxers here, can you see them? Ẹ ti rí.
Fọlá bá fẹ́ polówó, sọ̀rọ̀ lọ.
Condom kìíní mi ṣe ti rí. Ó ti pẹ́. Mẹ́ta ló wà nínú páàkì ẹ̀ báyìí dẹ́nu.
Ooo, mo sọ̀rọ̀ lọ́jọ́.
Ó ti pẹ́ tó ti ń ṣe orí burúkú.
Ṣó ń gbọ́?
Tí mi ò sọ̀rọ̀, mo kàn gbójú pé òkè. Wèrè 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 ló jọ. Ó ti yẹ. Jọ nítorí Ọlọ́run, tálánà tálára ń ta. Tálánà tálára ń ta.
Ẹ yá máa gbọ́ lọ.
Kí ni problem ẹ?
Lizzy, wọ́n ní kí ni problem ẹ?
Àbí kí ló
Ìyàwó ẹ, senior wife, senior wife ní Fọlá. Kò sí doubt ń bẹ̀. Ìwọ ni wọ́n fẹ́ as last wife, okay. Bọ́n wọ́n ń bèrè pé kí ni problem ẹ? Problem ẹ ni kò tí ì yé Fọlá. Ta ni wọ́n nà? Ta lára ń ta? Ìwọ ló gbọ́kọ́, ìwọ ló nísinmi. Kéèyàn gba ọkọ láti 2020 kó lè má nísinmi di 2025. Ẹni tí wọ́n gbọ́kọ lọ́wọ́ ẹ̀ gan tún wá wò ká à. Ṣé bẹ́ẹ̀ mi ni ó yẹ kí n máa ké, kí n máa pariwo, wọ́n gbọ́kọ mi ò yé, wọ́n gbọ́kọ mi ò yé?
Ẹni tó wá gbọ́kọ ni ò wá nísinmi ló ń pariwo kiri. Ẹ yá máa gbọ́ lọ.
Jẹ Yẹkúnmẹ̀ àbí kí ló kọ Ìbùkún Yẹkúnmẹ̀ àbí kí ní kan?
Yémẹ̀kúmẹ̀, Yémẹ̀kúmẹ̀ ló ń jẹ́. Ó ń jẹ́ Ìbùkún Yémẹ̀kúmẹ̀. Yẹ́ ẹ tún máa ń pè ní Ṣọlá pé àwọn orúkọ ẹ̀ nìyẹn. Fọláṣó gbọ́, Yémẹ̀kúmẹ̀.
Lọ kí ló ti pera ẹ̀ náà?
Yémẹ̀kúmẹ̀ ni.
Kí lorúkọ tó fún tí tó fún rẹ̀ náà? Mo wá wọ̀n ẹ̀, mo wá jẹ́ ẹ ní wọ́n nì.
Ìyáálé ẹ̀ ń já ẹ wọ́n nì nìyẹn o.
Tó bá ń ṣe orí burúkú ẹ̀, jẹ́ kó orí burúkú ẹ̀ stop last year. Tó bá ṣòṣì yẹ yìí, òṣì máa ṣí ẹ́. Lizzy Anjorin àbí kí ló?
Yémẹ̀kúmẹ̀, Yémẹ̀kúmẹ̀, máa gbọ́ o. Fọlá tiẹ̀ gbìyànjú. Fọlá gbìyànjú láti last year, kéèyàn dẹ̀ láti last year kọ́, láti 2-3 years ago ló ti ń threaten ọmọ yẹn kiri. Abu kò sí nǹkan, gbogbo ilẹ̀ mọ gbogbo story, kò ní ìdí kí n máa tún sọ. Fọlá wá ní òun fún gbogbo yẹn last year ẹ kó bá 2019 pé tó o bá wá ní time yìí, wàá collect. Ó pọ̀ ńlẹ̀ bàjẹ́. Bóyá ò gbọ́ bí ó fi owó elépo sétí. Òun lèmi tún fi ń sọ fún ẹ pé tó o bá wá ní time yìí sẹ́, wàá collect ni. Wọn ò bí ẹ dá kó o má collect. À ń gbọ́, Fọlá.
Èkó o lè dúnmọ̀tà, òṣì máa ṣí ẹ́.
Gbọ́.
Yẹkúnmẹ̀ àbí kí.
Gbọ́, Fọlá tún ní olè Ìdúmọ̀tà. Ó pè é láwọn orúkọ tí wọ́n máa ń pè ẹ́. Ó ní wèrè Èkó, ara àwọn orúkọ tí wọ́n máa ń pè é nìyẹn. Ó tún wá ní olè Ìdúmọ̀tà torí ó jalè ní Ìdúmọ̀tà. Ó ní tó o bá one time yìí, wàá collect ṣá ni. Òun ò mọ bó ṣe fẹ́ jẹ́.
Ló ń jẹ́ àbí Ìbùkún kinní kan kìnìkan àbí kí náà ti porúkọ.
Yémẹ̀kúmẹ̀, Yémẹ̀kúmẹ̀ ló ń jẹ́. Ó ń jẹ́ Ṣọlá pé, ó ń jẹ́ Yémẹ̀kúmẹ̀, ó ń jẹ́ Bùkún, àwọn orúkọ ẹ̀ nìyẹn.
Kí ni wèrè ẹ ti ń jẹ́ ẹ́? Mo wá jẹ́ ẹ ní wọ́n nìyẹn. Ṣé o ti rí? Gbogbo nǹkan ni mo lè gbà, ni mo lè fara mọ́. Òun ṣépè fáwọn ọmọ rẹ̀ láì ṣe mi, torí àwọn ọmọ mi kọ́ ló lè pè, wọ́n ló lè pè. Ìwọ tó ti rí nǹkan kan wà ó ní ṣe rú ẹ̀ mọ́. Òun gbé àwọn ọmọ ẹ̀ ṣépè láì ṣe àwọn ọmọ tèmi kọ́ ló ń gbé ṣépè, àwọn ọmọ ẹ̀ ló ń gbé ṣépè. Ẹ wo ilé white colour mẹ́ta ló wà ń bẹ̀.
Fọlá sọ̀rọ̀ lọ.
Ti yẹn, àwọn ọmọ ẹ òun ló ń gbé ṣépè, kò ń ṣe àwọn ọmọ mi. Olórí burúkú ẹ, ṣé mi àti ẹjọ́ wà ní ṣáájọ́ wà nù sàwáwù ni?
Dòrò dòrò, Fọlá, dòrò kẹ tó sọfà. Àní warrior yẹn a ti gbà lọ́wọ́ wèrè ní Lizzy. Ṣé èèyàn máa ń fake warrior ni? Nǹkan tí wọ́n ń pè ń warrior, ẹni ogun ò ń jà lọ ni. Fọlá la wá gbé warrior fún. Fọlá ló ní warrior, Lizzy ló ní wọ̀wọ́. Ẹ jẹ́ àmọ́.
Ṣé mi àti ẹjọ́ wà nù sàwáwù ni?
Ẹ sínú set.
Ṣé kí mú òjìnà sórí mi?
Ó jìnnà.
Ṣé mi ṣẹgbẹ́ ìyá láìjá ẹ ni?
Ṣọtúbọ̀.
Ẹ ṣé mo ṣẹgbẹ́ ìyá láìjá ẹ tó jẹ́ pé mi ló fẹ́ máa fi kọ́rọ̀ sọ láti 3 years back or 4 years back nísìn ló ti fi mí já viewers, ló ti fi mí já viewers tó bá ti sọ̀rọ̀ mi báyìí.
Ẹ ń torí pé celebrity, for real celebrity ni Fọlá. Tó o bá ń ṣe pé Fọlá jẹ́ celebrity, ṣebí ẹni bá lórúkọ nìyẹn máa ń sọ̀rọ̀ ẹ̀ gbogbo ìgbà gbogbo ìgbà. Tẹ́bá rí Lizzy tá Ìyábọ̀ o, torí ó mọ̀ pé Ìyábọ̀ lórúkọ, ó mọ̀ pé kò síbi tó bá ti pariwo Ìyábọ̀ tí àwọn èèyàn à Ìyábọ̀ ni wọ́n ń pariwo. Ẹjẹ́ àgbọ̀. Then Lizzy, ibi tí ó ti wá yẹ yẹ̀yẹ́ dé, ó yẹ yẹ̀yẹ́ gan ẹ́. Òun náà rí i pé òkè ní Fọlá wà. Òun ló fi yẹ pé kò sígbà kò lè hide ẹ̀, ó gbọ́dọ̀ máa pa ẹnu iṣọ́, ẹnu iṣọ́, ẹnu iṣọ́. Ó mọ̀ pé òkè ló wà. À ń gbọ́.
Tó bá ti mention anything.
Kò dẹ̀ ń ṣe kí ni kò Fọlá Ó dàbí kinní ni lálòmí bá gbọ́ ni a ní, "Ah, ẹ báwo ló ṣe máa sọ pé ẹ òun ṣẹgbẹ́ wọ́n ń ṣẹgbẹ́?" Actress tí wọ́n ń sọ lọ́wọ́ ni Fọlá. Actress àná ni Fọlá ẹ ní Lizzy. Fọlá ṣáájú ẹ̀ wọlé ọkọ ẹ. Lizzy ó ní òun ṣẹ̀ wọ, òun ṣẹ̀ fẹ́ Láti ni. Fọlá ṣáájú ẹ̀ bímọ fún Láti. Lizzy ó ní òun ṣẹ̀ bímọ fún Láti ni. Ṣe rí i pé wọ́n ń ṣẹgbẹ́? Ó nílé, Fọlá nílé, dẹ́ńkí ló kù. À ń gbọ́jà
Tó jẹ́ tó jẹ́ àtara mi, o ò ní sinmi ayé ẹ̀.
Kò lè sí mi.
Gbogbo èpè tó ń ṣẹ́,
Ọmọ wèrè ni, kò lè sí mi.
Àti ìdílé ẹ̀ àtàwọn ọmọ àti gbogbo àwọn tó yí ẹ ká, ẹ̀yin lẹ lè pe yín. Ìwọ ló lè pe àtàwọn ọmọ ẹ̀yẹn tó bá ṣe bímọ. Olórí burúkú ẹ̀ ò dẹ̀ move on. Kí ni problem ẹ̀? Ṣé mo wá bẹ́ẹ̀ ni? Ẹ́ ṣé mo wá bẹ́ẹ̀ ni? Mò ń bí ẹ́. Ṣé mo bẹ́ẹ̀ du ọkọ ni? Ṣé bí mo ti fọkọ́lẹ̀ fún òde máa mọ́ ọkọ lọ? Kí wá ló dé tó sunkún, tó yé sunkún sábọ́? Ojoojúmọ́ ló ń sunkún. Egbére. Ojoojúmọ́ ló ń sunkún. Tí bá mú ìyá ẹ̀, tí bá mú ẹ, tí bá mú ẹ lórí burúkú lẹ́nu, ọ̀la ìlú ti lè máa bú kó máa bẹ́ẹ̀, kó máa bẹ́ẹ̀, kó máa ṣe kéèkì. Ẹnu kọ́ ló fi ń ṣe. Tó bá ti bí, tó bá mọ̀ pé wọ́n bí ìyálà ìyá ẹ̀, ìyálà ìyá ẹ̀dá, tó bá ti ń rìn olórí burúkú, àwọn ọlọ́pàá olórí burúkú tó máa ń gbé kiri àtàwọn kiri tó máa ń gbé kiri, má gbé wọn kiri. Tó bá ti bí ìyá ẹ̀dá, ọjọ́ tí bá rí ẹ, tí mo bá kọ́ apá ẹ̀ gbígbẹ yẹn, kókò mi bastard. Ọjọ́ tí bá ti mú ìyá ẹ̀, bí àṣà èèyàn kan, tí bá ti mú ìyá ẹ̀, mo máa mẹ́sọ̀ pé apá ẹ̀ kan, apá ẹ̀
Ó lọ sí apá ẹ̀ kan gbọ́dọ̀ lọ sí ni, bẹ́ẹ̀ ni.
Try mi. Tó bá ti bí ẹ̀dá, tó bá ti bí ẹ̀dá, jẹ́ kí n pàdé ẹ̀.
Bọ́ tá bá wò
Tó bá mọ̀ kó ṣúọ̀ fún ẹ, èmi àti ẹ, àdúgbò kan náà la jọ ń gbé.
Ẹ dúró. Ẹ dúró.
Estate kan náà la jọ ń gbé. Tó bá ti tó bẹ́ẹ̀, tó bá ti tó bẹ́ẹ̀, kọjá wájú mi, ọkọ̀
Fọlá dúró. Fọlá dúró, ẹ dúró, ẹ jẹ́ à wò from this. Tí Fọlá bá sọ pé òun ju Lizzy lọ, ó jù lọ o. Gbọ́ nǹkan tí mò ń sọ, ó jù lọ o. Tí ìwọ náà bá wò ó, nígbà tí Fọlá ń ṣe chat tó jáde, tó wá ṣe live chat, èèyàn mélòó ló ń wò? 17. Èèyàn mélòó ló ń wo Lizzy? 300, 200. Bóyá tó bá gbé ọ̀rọ̀ Ìyábọ̀ wá, á increase sí i, torí Ìyábọ̀ ni 200, 300, bó ṣe máa ń wò ó nìyẹn. So tó bá lóun jù lọ, ó jù lọ lóòótọ́. Then ẹ ṣe Lizzy, mo tiẹ̀ fídíò kan tó post sórí bọ́yẹn máa ń ṣe kinní yẹn ni sẹ́yìn lẹni kí Láti máa sòyìnbó ni. So kí Láti tún pé "I am the celebrant", ó tún lè fún, ó wá ń ṣe bí odi. Ṣé bí bọ́n ṣe máa ń ṣe ní tẹ́lẹ̀ bá dé, "I'm not the celebrant, I'm this. I'm not the celebrant, I'm that. I'm not the celebrant." Ó wá kú ẹni tẹ́ ẹ pè ń celebrant. Ṣé òyìnbó yẹn ló lè ní? Ṣe bí á dẹ̀ pé "I'm Sẹ́lí", wà ní á dẹ̀ pé "I'm Sẹ́lí", gbogbo I understand. Ó wá ń ṣe bí odi. Ah, Lizzy, ayé ẹ ti bàjẹ́. Wo bí tó o bá yẹ ẹ dé. Kéèyàn pe celebrant, kò mọ̀ pé àbí ṣé yẹn ò rí fídíò yẹn ni? Ẹyẹ tún lọ tún wò. "I am the celebrant. I'm not the celebrant. I'm the celebrant. I'm not the celebrant. I'm a celebrant son. I'm not the celebrant." Ó lè dé ọ̀dọ̀ Láti, kó dẹ̀ pé celebrant, "I'm the celebrant." Wàhálà máa wá dé o. Ó ṣe bí odi ni o. Lizzy ti ní kó má máa sòyìnbó ń ta. Lizzy tó ní kó má máa sòyìnbó ń ta gan, ṣóun gan gbóyìnbó náà ṣeré o. Wá wo fídíò yẹn, wàá mọ̀ nǹkan tí mò ń sọ. Kó pé "I'm the celebrant" wẹ́ẹ̀, kò lè pa happy birthday. Okay, 19 ní 1009. Ah, no, kò ń ṣẹgbẹ́ Lizzy for real.
Ẹ̀yin kàn máa wò rẹ, Lizzy ti wà ní tíátà tipẹ́. Ẹ ó wà ní tíátà tipẹ́ àná nìyẹn.